Adédoyin Kúkọ̀yí lórúkọ tèmi. Ìmọ́dọ̀tun dẹ̀ ní ètò tí mo mú wá fún yín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba lẹ́ni, ọba lánàá, ọba títí ayérayé, kábíyín ò sí Elédùmarè. Mo fi àsìkò yìí kí gbogbo yín pátápátá pé ẹ káàbọ̀ sórí ètò lẹ́nìí. Kí ni nǹkan tá tiẹ̀ fẹ́ yànnàná ẹ̀ ná? Ó dáa, tí àwọn Yorùbá bá ní tẹ́já bá sùn, ẹja á fẹja jẹ, nítorí pé ẹja ni ẹja ń jẹ sanra. Tí wọ́n bá sọ gbólóhùn yìí, kí ni wọ́n ń gbìyànjú àti sọ? Ní àkọ́kọ́, gbólóhùn yìí, ọ̀rọ̀ ìṣítí ni àti ìkìlọ̀. Ẹ jẹ́ ká tiẹ̀ wò nínú odò, oúnjẹ wo ló tún wà fún ẹja láti jẹ kó tó lè sanra? Ẹ̀yin náà rí, ẹja lẹja jẹ láti lè fi sanra. Tí àwọn Yorùbá bá wá sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, ó já sí wípé wọ́n ń ki èèyàn ní ìlọ̀ ni, wọ́n fẹ́ sí èèyàn ní gbẹ́rẹ́ ìpàkọ́ láti lè ṣe kíni, láti lè tẹ̀ ẹ́ jẹ́jẹ́, nítorí pé ẹ̀ǹkùnlé lọ̀tá wà, inú ilé la ṣe ní í gbé. Ìkìlọ̀ ní gbólóhùn yìí wà fún, wípé ká máa kíyèsí ara wa, àtàwọn tó súnmọ́ wa, àtàwọn tó jìnnà sí wa, ní pàápàá àwọn tí wọ́n súnmọ́ wa, nítorí pé gbogbo aláǹgbá ló danú délẹ̀, àmọ́ yìí tínú ràn. Kò tún ní ju báyìí lọ lórí ètò lénìí. Ẹ̀yin náà mọ̀ pé ṣíún ṣókí ni, àmọ́ ìwúrí tiwa òun ni pé ní gbogbo ìgbà, ní òrèkóòrè tá a mú ètò yìí wá fún yín, ẹ̀ ń rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́ nídìí ẹ̀. Ilé ti tó lọ báyìí, ayọ̀ àti ìdùnnú látún fi pàdé. Ire o.